Jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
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 Conflict resolution.
Conflict resolution.
Ó ń yà í lẹ́nu. Ẹ wò pé bo ló ti fẹ́ wáyé, ẹ wò ó pé bo lẹ ti máa wò ó. Ẹyẹ méjì ò ń jàṣà, Ṣòkòtì TV.
Ẹ pàdé wa ní Sokoti TV. Ìgbẹ́jọ́ ní àkọlé ohun tó ń bọ̀ lọ́nà. Ẹ wò ó, ẹ gbádùn ẹ, ẹ subscribe Sokoti TV.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ò yí padà, Adéníyí Johnson, bàbá àbèjì náà ni, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òun náà ni. Ẹ wo ètò kan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ kí gbogbo ayé gbọ́ nípa ẹ̀. Ètò ìgbẹ́jọ́ la pètò yẹn. Kò sí ní tí ò ṣe yanjú, conflict resolution. Kí ni conflict tó wà nílẹ̀? Ẹjọ́ wo ló wà nílẹ̀ tẹ́rẹ̀ ní dá sí, tẹ́rẹ̀ èèyàn bá yanjú? Ẹ máa bọ̀ ní orí ètò ìgbẹ́jọ́ látọwọ́ bàbá wa Ṣokotí fúnra wọn. Ẹ lọ sí Ṣokotí TV, ẹ lọ subscribe, kẹ share, kẹ like, kẹ comment, kẹ dẹ̀ sọ fáwọn èèyàn kan máa wò ètò ìgbẹ́jọ́, ètò tó ní ọgbọ́n tó dẹ̀ ní òye nínú ẹ ní kábàámọ̀ pé wò conflict resolution on Ṣokotí TV. Òun ṣò bye bye láyọ̀ o.
Ọba mi ọ̀gàgà tí gbani lágbàtà, ọba ẹlẹ́dẹ̀ àtàbí, ọba kìí kóró kóró, ọba tí gbéni ga lójú àárín ni gbogbo àṣírí inú àwọn àṣírí atófara tì má bẹ̀rù ọ̀tẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin èèyàn, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àánú, ọba tó kọ bí orí aláàfin àjọbọ, ẹni mímọ́ ọlá afunfun funfun, bàbá mi ìkọ̀kọ̀, bàbá mi ìsábà, arúgbọ́gbọ́ iná, aborúurú ọ̀rọ̀, adánáfiná yá, adánáfiná dẹ, alágbárí iná, ẹ̀rù bàbá ọ̀jẹ̀jẹ̀, àrí ìrọ̀ àlà, ògùrù bàjìgbọ́n, ògùrù bàjìgbò, pitúpitú ọlá, àríkìntà, òkìtì gbọ̀ngbọ̀n, bíríkìtì ọlá, bíríkìtì ọlà, ojúlówó ọgbọ́n, òdodo ìmọ̀ràn, ọ̀dáyé ǹdáyé, ọ̀dáyé ǹdáyé, aláyébó ayé, alálẹ̀dẹ̀ ọ̀run, àdìgún sánmà, ẹlẹ́dàá ń ṣẹ̀dá, ọ̀dá tí ń dámú, ọ̀dà tẹ̀ǹdàtẹ̀, adápáfilápá.
Nínú gbogbo oríkì tí wọ́n fi kí Ọlọ́run yìí, tí wọ́n gangan dà ń bẹ̀ nínú oríkì yẹn, èwo lẹ̀mí rẹ, èwo lórí rẹ gbé, èwo lórí rẹ gbé nínú gbogbo oríkì tí wọ́n fi kí Ọlọ́run yẹn? Brọ́dà wa Lánrewájú, Ọlọ́run á bá mi tẹ̀yìn sáfẹ́fẹ́ rẹ̀. Brọ́dà mi kan ló tún sọ pé ibi tẹ́ ẹ lé wa dé yìí, ọpẹ́ ló já sí. Àwa ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré, bẹ́yìn bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa. Wọ́n lé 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 débi ọpẹ́. Ah, lénìí kò sí n tá a rí fún ayọ̀ bí ò ṣe ọpẹ́, a rí ohun fáyọ̀ bí ò ṣe ọpẹ́. Ṣe wá rí tí ọ̀pọ̀lọ́ bá wẹ omi gbígbóná wò tí ò bá kú, tó bá dénú omi tútù kó yá àrọ̀ wọ̀ ọ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sunday Ìgbòho fìgbà kan jẹ́ oníjàgídíjàgan èèyàn. Ẹ má pàràn mi mọ́ ọ̀tán. Ẹ̀yin yìí náà ni, ẹ̀yin aládàálẹ̀ burú yìí náà ni látijọ́ tó ti lọ. Ẹ fílẹ̀ o, Dídé tó tún dé yìí, ẹ̀yin láàtún kọ́kọ́ rí lẹ́yìn ẹ̀. Ibi tí Chief Sunday Igboho náà ti ń láti fura nìyẹn. Tọmọdé bá ṣubú tó wo wájú, ibi tó ń lọ ló wò. Táwọn àgbàlagbà bá wá ṣubú, wọ́n máa ń wo ẹ̀yìn wò ni. Wọ́n á wò pé kí ló kọ́ àwọn lẹ́sẹ̀ táwọn fi ṣubú ń bẹ̀ yẹn, sódà tán bá tó ń sáré gbabẹ̀ ń gbà míì, wọn ò ní fẹsẹ̀ kọ́ nǹkan yẹn. Ṣe mọ̀ pé béèyàn bá ń sáré lọ nínú ẹ̀kan, kò sáré lásán o. Tóun ò ń tọ̀ wọn ò bá ti lé nǹkan kan, nǹkan kan ló ń lé. Wàláhì, nǹkan kan ló ń lé. Ṣe mọ̀ wípé ẹni tó bá he ìgbín ní pé ọwọ́ ẹ̀rọ, téèyàn bá rí ìgbín, ìgbín, ọwọ́ ẹ̀rọ ni mo mú wá sóko yìí. Ìgbín tẹ́ ẹ he ń kọ́, ọ mọ̀ pé inú omi gbóná lòun ń lọ. Ìwọ tó ìgbín lòun pọwọ́ ẹ̀rọ, ìgbín tó he yẹn mọ̀ pé inú omi gbóná lòun ń lọ. Ah, bàbá mi Ọládọjà, kò tán. Mo sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ kí ni relationship kábíyèsí bàbá tèmi àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn olóṣèlú tó bá súnmọ́ àwọn méjèèjì dáadáa dáadáa, wọ́n mọ̀ pé wọn ò sí nínú ẹgbẹ́ kan náà. Ṣùgbọ́n ibi tèmi ti kọ́kọ́ fura pé àwọn olóṣèlú, ẹ má jẹ́ wọn ó tì wá lóra wọn o, ibẹ̀ ni pé nígbà tí kàǹpé APC bá yí kan Ìbàdàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wá dúró ní Mọ̀pó, yóò máa fi ọ̀rọ̀ kọ̀bákùngbé, yóò máa fi ránṣẹ́ sẹ́gbẹ́ ẹ̀, yóò máa fi ránṣẹ́ sí bàbá wa Ládọjà. Ìjọ tí ẹnìkan sọ fún mi ní ìgbàgbọ́, mo gbé bọ́n ṣe ń lọ báyìí, mo gbé mọ́tò ìjọ yẹn, mo fàfẹ́ wo ibi tí wọ́n yà sí. Bó ṣe bú ẹ̀gbọ́n ẹ̀ tán ní Mọ̀pó, ilé ẹ̀gbọ́n ẹ̀ ló ti lọ jàmọ̀là. Wọ́n ti rọ àmà lálẹ́, ó ti wọ́n pa àbúrò òun bẹ́ẹ̀ ń pódí òun bí tó ti ń bú òun, ó sì ń bọ́ àjàmọ̀là. Àmàlà ìyá wa àdìlọ́ ń bọ̀ wá jẹ́. Àwa wí táìwí, àwọn ẹnìkan nígbàgbọ́ pé àwọn ní wéètì. Mo rí ẹnìkan tó jáde tó ní kí bàbá wa Ládọjà má fọkàn sí pé ẹ̀bẹ̀ tán lọ bẹ Aṣíwájú nìkan ni wọ́n fi fi Sunday Igboho sílẹ̀ o. Bàbá àtàwọn náà jáde, wọ́n lọ bẹ̀bẹ̀ o, wọ́n lọ bẹ̀bẹ̀ fún o. Ẹ wá wo iye ọdún tí bàbá tiyín ti jáde. Ẹjẹ́ àti ẹ̀gbà pé lóòótọ́ àmọ́ gbogbo alámọ̀ gbogbo ń tán sọ ń bẹ̀ la gbọ́, àdẹ̀rí bí tí wọ́n ti sọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n dẹ̀ kú òun bẹ̀, àmọ́ bí tí wọ́n tún gbà lọ. So ọ̀dọ̀ àwọn ọ̀tá Sunday Igboho ni wọ́n tún gbà lọ bí wọ́n ṣe kúrò ní Àbújá. So kí wọ́n á ní jújú tó fẹ́ máa fi bọ̀ àlọ́, ẹ sáà máa fẹ́ gbéraga, ẹ máa fẹ́ sẹnu, ẹ fẹ́ káyé ó mọ̀ pé ẹ wà ń bẹ̀ láìsí ń bí kankan. Bàbá mi Ládọjà, ẹ̀ẹ̀kan ṣoṣo lọ́dọ̀ bábúrò ẹ̀, mo fẹ́ kó rìlíìsì ọmọ yìí. Ìgbà tí ó sì kúkú pààyàn, tó bá jẹ́ pé Sunday Igboho pààyàn kó tó lọ, bàbá yìí ò ní yọjú síbẹ̀, torí àmọ́ bàbá wa, àwa mọ̀ bàbá wa, àmọ́ bàbá wa kì í mọ̀mú ló mú, kò ní bá wọn gbọ́ sẹ́yìn kankan. Lẹ́nu gbàtà dórí oyè, iná ti kánjú àwọn kan lásọ, wọn ò lè pariwo síta ni, àwọn yẹn ò lè pariwo síta, torí wọ́n mọ̀ pé ntí iná fi kánjú àwọn lásọ, ẹjọ́ rẹ̀ ò ṣeé rò síta, ẹjọ́ rẹ̀ ò ṣeé rò síta. Tá a bá wá ń sọ̀rọ̀ pé àwọn ọba ní ilẹ̀ Yorùbá, kálukú mọ bí wéètì ẹ̀ ṣe lọ, kálukú mọ bí wéètì òun ṣe tó. Àwọn ọba tán máa ń jẹ nílẹ̀ Yorùbá, Bàbá mi Ọọ̀ni náà sọ nílé Ifẹ̀ níjọ́ tí a wà pẹ̀lú wọn, tí bàbá wa Ládọjà náà wà lọ́dọ̀ wọn. Àwa tẹ̀lé ọ̀rẹ́, àwa tẹ̀lé ìyá wa kan tó fẹ́ joyè ńgbà yẹn lọ síbẹ̀. Wọ́n sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ pé wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ anything tó máa fi dé. Ọ̀dà ẹ̀dá kan, ọba mélòó ló ti jẹ ní Nàìjíríà yìí tí ọjọ́ coronation wọn tí olórí orílẹ̀-èdè number one of the country tó lọ jókòó síbẹ̀, tó lọ jókòó? Ọba mélòó? Tá a bá ń sọ fún yín, mo tiẹ̀ gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ bàbá mi ìgbà kọ́kọ́ sọ, mo tiẹ̀ ńgbà tí mo kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tó àkọ́kọ́ tó fẹ́ sọ, mo fẹ́ pé mo fẹ́ máa gbéṣẹ́. Ó ní à Ládọjà yìí sọmọ Ìbàdàn àbí kí ni délé rẹ mọ̀? Ó ní Ládọjà yìí ṣe bàbá Ìbàdàn, bàbá Nàìjíríà ni. Ó ní Ládọjà yìí ṣe Ìbàdàn, Nàìjíríà ní Ládọjà. Wọn ò pé ó tún gbé bàbá mi ga ní o. Wàláì, Nàìjíríà ní bàbá. Ẹ wo nǹkan tí wọ́n ti náwó sílẹ̀ nù bàtà dé. Ṣé wàá rí ìdùnnú tí bàbá wa Ládọjà tó mú bá gbogbo ọ̀ràn kóòtù òjìire, gbogbo àwọn tán fẹ́ Sunday Igboho dénúdénú, gbogbo wa kọ́ la fẹ́ dénú o, gbogbo wa kọ́ o. Àwọn tó ń ẹ̀wọ̀n ẹlòmíín wà tó jẹ́ pé jojúmọ́ ní máa rí eyín wọn ń ta, irọ́ sì ní tí ń bẹ nínú wọn ọ̀dà ọ̀tá fàsókè yìí dó borí bọ́ba ayé ò bá wá rí sétọ̀run wọn máa rí ni. Gbogbo àwọn tán jọ plan kan wàá mọ mọ́lé bí ẹran ń jọ sí, ọ̀pọ̀lọpọ̀ ní tiwọn náà ti bá wọn báyé ò tiẹ̀ mọ̀, ayé ò mọ̀ nítorí pé wọn ò jẹ́ èèyàn ni, torí pé àwọn jẹ́ nǹkan kan. Ṣe mọ̀ pé bí 200 èèyàn, báwo ẹ jẹ́ pé 1 million onígbàgbọ́ tí wọ́n bá kú níjọ́ Sátidé, hallelujah wọn ó tún fi ṣe fọlọ́run níjọ́ Sunday. Wọ́n mọ àwọn yẹn, ṣùgbọ́n àwọn náà wọ́n ti kan tiwọn lójú ọ̀nà báyìí, wọ́n ń bá tiwọn yí. Ìgbà táwọn ń bá tiwọn yí ni Sunday Igboho dé sínú ìdẹ̀ra. Ẹ dákun, ìdùnnú nìkan kọ́ ni mo wá ṣe lórí ìbíbà ẹni tó bá fẹ́ dunnú, inú rẹ̀ ló mọ̀. Ìwọ tó ń dunnú wájú Sunday Igboho, inú ẹ ló mọ̀. Àwọn ojú ẹ la kàn rí àdínú ẹ, ìwọ ló mọnú ẹ, ìwọ ló mọ̀ bóyá òun fi ẹ̀jẹ̀ sínú, òun tutọ́ funfun jáde ni. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Sunday Igboho dénú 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 dénú, Ọlọ́run ó bá mi ṣe dáadáa fún yín. Nígbà tí a bá gba òmìnira nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní bá mi dá ẹ̀mí yín légbodò. Gbogbo àwa tá a jọ ń ṣe yẹn náà láàjọ délẹ̀ lérí. Ṣùgbọ́n ilẹ̀ igbe òsìkà o, ilẹ̀ igbọ́dàlẹ̀ o, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ yóò balẹ̀ lọ. Ìgbòho sà, ìjọba kọjú sí ẹ báyìí tá, bọ́ bá kọ ẹ̀yìn sí ẹ jà lọ́fà, bọ́ bá ti kú wọ́ nìkan, dá èrò ara rẹ pa o. Ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́ ilé tílé náà ró gẹ́gẹ́gẹ́gẹ́ kò tó ọgbọ́n tá a gbọ́n tá a fi sunrun bẹ̀ lásùn falala kò tó. Má jẹ́ kẹ́nìbọ̀dì ó tì ẹ́. Tí n bá sọ pé má jẹ́ kẹ́nìbọ̀dì ó tì ẹ́, mi ò sọ pé ọ̀rọ̀ ẹ má pa ọmọ ìyá mi mọ́ nǹkan ni mò ń kìlọ̀ fún ọ. Ṣùgbọ́n wẹ́ni gbára lé ẹ, wẹ́ni gbára lé.
Ẹ̀bìtì ò pé rà, wàláhì, ẹ̀bìtì ò pé rà. Gbogbo nǹkan láyé ló ní ìbẹ̀rẹ̀, ló sì lópin. Bíi 5-6 days ago, gbogbo wa iná mọ̀ pé àsìkò ìtúsílẹ̀ ti dé. Bó ṣe wù Ọlọ́run ní sọlá. Ẹ̀yin ọmọ kóòtù òjíire tí mo máa ń dọ́gbọ́n sọ̀rọ̀ fún lábẹ́nú, gbogbo ọ̀rọ̀ kọ́ ló ṣe é sọ lórí íńtánẹ́ẹ̀tì. Mo ń sọ fún yín pé nínú ó dàbí pé èyí tí mo ṣe last year àbí second to the last, mo sọ fún yín pé mo ka àwọn dáadáa tí aṣíwájú ti ṣe sẹ́yìn. Mo wá sọ nípa àwọn ọmọ Yorùbá tó bá jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed ló fẹ́ gbógun tì, èmi ò ní mọ́ gbógun tì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn méjì ni ó lo ogun: ẹni tí ó kẹrù kẹrù wálé, tí ó kẹrù kẹrù wálé yóò lọ ogun, ẹni tí ó bógun lọ yóò lọ ogun. Èyí tí kálukú bá fẹ́ ni kó yàn láàyò. Èyí tí kálukú bá fẹ́ ni kó yàn láàyò. Chief Sunday Igboho, ẹ fura o. Àìfura pánsá ló jáná, àìfura àjà ló ṣe jìn. Tó nílé bá wá kọ̀ tí ò fura, à ó lè ó kó o. Àlè ò ní kọ́mọ ó yè o. Bàbá ọmọ ni ò ní jẹ́ kọ́mọ ó kú o. Bàbá ọmọ ni ò ní fẹ́ kọ́mọ ó kú. Àlè ò ní kọ́mọ ó yè, torí bọ́mọ bá kú, ọmọ tó kú lọ́fàyà rẹ̀ lé kinní lọ́wọ́. So àsìkò iṣẹ́ àlèṣẹ́ ìbẹ̀rẹ̀ nu, bí kọ́mọ ó kú gan ni ọmọ ṣe. Lénìí, Sunday Igboho, mo bá ẹ yọ̀ o, mo bá ẹ dúpẹ́ pé ọ̀tá ò yọ̀ ẹ́, ọ̀tá ò yọ̀ ẹ́. Wọ́n ti mú ẹlòmíín pamọ́ bẹ́ẹ̀ yẹn tí ò lóṣù kan, oṣù 2, tẹ́mi ẹ̀ ti bọ́ sí. Ta la wà mú? Ta la fẹ́ mú? Ìgbà tán pa Abíọ́lá, ta la mú? Ìgbà tán pa Chief Bọ́lá Ìgè, ta la mú? Ìgbà tán pa Kúdí Abíọ́lá, ta la mú? Àti àwọn bàbá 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 wa, àwọn ìyá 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 wa, Sùlẹ̀ Adédèjì, ìgbà tán pa gbogbo wọn yẹn, ta la mú? Ta la rí mú? Torọ́ sọwọ́ kan jà mọ́. Tí n bá wá ń sọ fún wa wípé ẹ jẹ́ ká fi ẹsẹ̀ méjèèjì dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ máa ẹ àwọn kan máa kùn. Èmi ò ní kéèyàn ọmọ kùn o, ṣùgbọ́n ẹni tí kì í bá ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, ẹni tí kì í bá ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, wàláì wàláì sọ́mọ́bì láì làṣẹ́láwà, kò ní ro aburú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ tún wo oore tó ṣe yìí. Bí ẹ bá fi Sunday Igboho lẹ̀, kíláàsì Sunday ò sì jalè, kò pààyàn. Ẹ má pa mọ̀lẹ́bí mi mọ́. Ó sì wá dìjà, ó sì di ń tó yẹ ká wá gbógun sí ọmọkùnrin yìí. Chief Sunday Igboho, má jẹ́ anybody ò tí ẹ̀ tí kùtì o. Ọ̀rọ̀ aburú ò ní tẹnu rẹ jáde o. Bẹ́ẹ̀ ṣe wá jáde yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn. Á gba òmìnira yìí o. Lórí òmìnira mi ní máa sọ ju bí mo ṣe ń sọ yìí lọ. Ẹ ń pé gbogbo ìgbà ni mo ń sọ pé á gba òmìnira mi, ẹ̀ka máa jọ́ mi, èmo oṣù mi, èmọdún. Á gba òmìnira yìí o. Bọ̀ mọ́ ẹ mọ́ ẹ ẹ ẹ olórin kan ní ẹni tí ọjọ́ ikú rẹ̀ bá ti pé àti ẹni tí ṣe tá a ní ń tú kiri, bí wọ́n bá wá mi ní ìjà ọlọ́wà mi, fún mi ní sùúrù tí ń nà sí. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́, ọ̀rẹ́ ń bẹ nínú ọ̀tá. Elédùmarè nìkan, Elédùmarè nìkan ló lè bá àyàn ṣe. Ṣùgbọ́n téèyàn bá ń fẹ́ lè Elédùmarè máa ń fẹ́. Ò ní kọsẹ̀ o, ò ní ṣubú o, Ọlọ́run ní fà ẹ́ wálẹ̀ o, Ọlọ́run ní dá ẹ padà sẹ́yìn o.
Gbogbo òwò tó wá jẹ́ pé ìdárò tó ń dárò nítorí Sunday ọmọ Adéyẹmọ, tó jẹ́ ìdárò tó dénú ni, tó jẹ́ tinútinú rẹ ló fi ń kẹ́nu nǹkan tó ṣẹlẹ̀ sí, ọmọ ní bá ń rí aburú. Gbogbo tí jẹ́ aburú kò ní ṣe tiẹ̀, kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tìran rẹ̀. Ẹ mọ̀ pé ẹnìkan náà ló pa Jésù, ẹnìkan ló fi ànábì hàn. So gbogbo ẹni tó bá ti lágbára láyé kó rọra. Mo ní kò tó ń bẹ ńlẹ̀ gegere rèé. Báyé bá sọ pé òsírù rẹ, sọ pé rọ́ ni. Báyé bá ń lùlù ayọ̀ fún ọ, fọgbọ́n jójàgé ní yòdò, fọgbọ́n jójàgé ní yòdò. Ìra àwọn ọ̀fẹ́ kòkòrò nínú bọ́n ṣe ń fẹyín sí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní tẹlòmíín mọ́. Àwọn èèyàn kan wà tí wọ́n jẹ́ olóríire o, tí wọn ò dẹ̀ ní sórí burúkú láyé, torí pé gbogbo tán bá ṣe tọkàntọkàn ni wọ́n fi ṣe. Ẹ rí bí gbogbo wọn ṣe túyáyá túyáyá ń sìn. Tí omi gbóná tó bá wá tó bá dàpọ̀ mọ́ tútù, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ o. Ẹ ṣọ́ra, ẹ má jẹ́ kó omi gbóná dà mọ́ tútù, ẹ má jẹ́ kí omi gbóná kó dà mọ́ tútù. Ah, Chief Sunday Igboho, tí n bá tún rántí, inú mi á tún dùn. Níjọ́ tí àwọn ọlọ́pàá kan ṣe àṣemọ́ṣe, tí àwọn ọmọ tínú bí àwọn ọmọ ṣe Sunday Igboho, torí pé nǹkan táwọn ọlọ́pàá yẹn ṣe ò dáa rárá. Kátó fọ̀, Sunday Igboho ti dé. Mo sì pe Sunday Igboho lọ́wọ́ kan, mo dẹ̀ kó sọ fáwọn ọmọ yẹn kó anybody ọmọ ṣe kankan. Ó dẹ̀ sọ fún ẹgbẹ́ gbọ́dọ̀ ṣe káyọ̀ sáà ní pé bàbá sọ fún ti pè mí. Ó dẹ̀ tẹ̀lé mi wọnú kọ́ńpáǹdì mi. Bí Sunday ṣe tó yẹn, kò rí mi rí i pé àkọ́kọ́ jù mí lọ lásán ni, kékeré ló ní tó mi. Kò sí nǹkan kan tí mo ní tó Sunday. Sówó ni mo fẹ́ sọ pé mo ní tó Sunday ni àbó oògùn? Irú Sunday wọ́n máa wá dájọ́ fún báyìí ni, wọ́n máa dájọ́ fún mi. So ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni ẹ̀yẹ ní Sunday. Sunday Igboho, má jẹ́ nìkan kan ó tì ọ́. N tá a gbé dání ni ká gbé dání. N tá a gbé dání ni pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé nígbà tá a fẹ́ gba òmìnira yẹn, èèyàn kan tàbí méjì kú, kò ní easy fún ẹ láti padà wá báyìí. Ó ní mo fi sọ pé orí àwọn kan ti burú. Wọ́n bá ń fi ìwọ àti Nnamdi Kanu wéra wọn, orí àwọn kan ti burú, torí gbogbo ohun tí Nnamdi Kanu command ni wọ́n ṣe. Oní nǹkan àti ẹ̀pà lágbádá, ẹ̀pà tàbàdàn. Ara ń tà wí nìyẹn. Òwúyẹ àṣòro sọ bí ọ̀rọ̀ ṣé bí TVC àti ilé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ní kí wọ́n lọ jó, kí wọ́n lọ pa kábíyèsí wa ní Èkó, Akíọ̀lù, kan lọ sígbà kan lọ sàwó. Àwọn tó give command fún wọ́n padà wọ̀dọ̀ kábíyèsí. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n gbé tí ò yẹ kí wọ́n gbé kúrò láàfin jọ́nà náà, kálukú lọ́mọ, àwọn mọ̀lẹ́bí kálukú ló mọ tí ń rán lọ́wọ́lọ́wọ́ báyìí, torí alálẹ̀ kì í sùn lẹ̀ Yorùbá. Ó lè yan gbogbo èèyàn jẹ́, ó lè yan àwọn alálẹ̀ jẹ́. So ní tí mò ń try láti sọ ni wípé Chief Sunday Igboho, gbogbo ọ̀rẹ́ kọ́ lọ̀rẹ́, gbogbo ọ̀tá kọ́ lọ̀tá. Ẹlòmíín ń bá wa ṣọ̀tá lórí àti tọ́ wa sọ́nà pé báyìí ni mo fẹ́ kó ṣe, kò dẹ̀ ṣe, yóò máa bínú.
Irú inú tènìyàn ń bí nìyẹn, ìbínú ìtọ́nisọ́nà. Àwọn kan, ìbínú tí wọ́n jẹ ni wọ́n ń wá. Tí ò bá dẹ̀ da nǹkan rú, wọn ò ní lè jẹun. Mo fẹ́ kó o jáde, kó o sọ̀rọ̀ fún àwọn ọmọ èèyàn, àwọn ọmọ kóòtù òjìrè pé èmi ò rán ẹnikẹ́ni ní jàgídíjàgan o. Á gba òmìnira orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n pẹ̀lú ìrọwọ́rọsẹ̀ là á fi gbà á. Sunday, iná èsìsì ò gbọ́dọ̀ máa jóni lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta o. Èmi wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì wá, mo jáde fún ìmọ̀ràn, mo jáde fún àti gba Sunday Ìgbòho ní ìmọ̀ràn. Gbogbo ntọ́lọ́run ti fún ọ Sunday, gbogbo ntọ́lọ́run ti fún ọ láyé, tán bá ń sọ̀rọ̀ àwọn òmìnira ilẹ̀ Yorùbá, kò yẹ kó o lanu kó o dá sí tí ò bá ṣe ẹ̀mí ọmọ òòtù tó ń gùn ọ́ tí ń bí ara ẹ̀. Àwọn ẹlòmíì ò lówó tó bó ṣe lówó tó yẹ, àwọn náà sì lágbára kúọ́kúọ́ kan, wọn à ní dá sí i torí wọ́n mọ̀ pé ìjọba amúnimóògùn ni. Ìwọ náà mọ̀ pé ìjọba amúnimóògùn ni, ṣùgbọ́n ńgbà tó pààyàn, ìgbà tó pààyàn, mo kàn máa bẹ bàbá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, dáadáa kan lẹ tún ṣe báyìí tí gbogbo ayé rí, tí gbogbo ó tu àwọn ọmọ ìyá rẹ nínú. Ọlọ́run ó tu ọ nínú o, Ọlọ́run ó bá mi tu ọ nínú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ó bá mi tu ọ nínú, Ọlọ́run ó bá mi tu ọ nínú. Ọ̀tá ò ní rí ọ gbèsè, ọ̀tá ò ní rẹ́yìn ẹ̀. Now, ní High Court ní Ìbàdàn, mo wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń dá ẹjọ́ Chief Sunday Igboho. Mo dẹ̀ mọ iye tí ilé ẹjọ́ yẹn fáìní ìjọba àpapọ̀ láti san. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo dẹ̀ mọ̀ pé ìjọba ò padà appeal. Àsìkò tí wọ́n lè appeal ti kọjá, wọn ò lè appeal mọ́. Ẹyọ kan tó kù tí mo wá fẹ́ bẹ̀ yín fún ni pé owó tí wọ́n fáìní federal government fún ọmọ ìyá rẹ̀ tó tú sílẹ̀ yìí, ìwọ kọ́ ló mú pamọ́, ṣùgbọ́n ìwọ ló tú sílẹ̀. Wàláhì, ìwọ ló tú sílẹ̀. Ẹni tí ọ̀rọ̀ mọ́tò tí gbé bàbá ẹ̀ onítàn, ẹni tó ra mọ́tò tí pa bàbá ẹ̀ onítàn, ìwọ ló tú ọmọkùnrin yìí sílẹ̀. Owó tí wọ́n sì fáìní ìjọba àpapọ̀ ń gbà yẹn, bàbá wa Ládọjà lè mọ́ wàá lè bẹ̀bẹ̀ fún yẹn, ṣùgbọ́n àwa tá a tún jẹ́ ọmọ, tá a jẹ́ ọmọ fún bàbá Ládọjà, àwa náà lè, bàbá wa ti gbé débì kan, àwa náà lè gbélé yìí. Owó yẹn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, níwọ̀nba àgbà tó jẹ́ pé kì í ṣe àpò president orílẹ̀-èdè ni wọ́n ti yọ, kì í ṣe àpò àwọn House of Rep, House of Senate, kì í sàpò àwọn governor, kì í sàpò àwọn chairman, kì í sàpò àwọn councillor. Owó tí wọ́n yọ nínú àpò ìṣúná ìjọba ni. Bàbá mi, ẹ dákun torí tọlọ́hun, mo fẹ́ kí ẹ bá mi san owó yẹn fún Sunday Igboho, kọ́mọkùnrin yóò tiẹ̀ tó bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tún, kó bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tún. Ilé Sunday tí wọ́n fi ìbọn bàjẹ́ yẹn, àtàwọn mọ́tò oríṣiríṣi tí wọ́n fi ìbọn bàjẹ́, iyekíye tẹ́ bá fún Sunday yóò tún àwọn nǹkan yẹn ṣe padà náà. Bàbá, téèyàn bá kan ilé Sunday tí wọ́n bàjẹ́, tán bá sọ pé ilé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé ni, tàbí ọ̀kan nínú àwọn tán ti ṣe president orílẹ̀-èdè yìí rí, kò sẹ́ni tí ó jiyàn. Mo fi àlùkùránì búra, mo fi Ọlọ́run Lédùmarè sẹ́lẹ̀rì, Kò sí ẹni tí ó jiyàn, torí ó kọ̀ lọ rẹpẹtẹ ni, rẹpẹtẹ, ó kọ́ lọ rẹpẹtẹ ni. Mo sì wà nú àwọn tó mú láti inú ilé rẹ̀ tó ń gbé yẹn lọ sí ibi ilé tuntun yìí. Èmi láì pẹ́ mi àti Fẹ́mi Adébáyọ̀ àtẹnìkan sá jọ yẹn, ó mú a lọ, ó sì gbogbo ilẹ̀kùn ilé yẹn, ó fi hàn wá round. Ó tó bí ó tó wákàtí 3 tá a fi ń jáde níbi bọ́ síbi, jáde níbi nínú estate yẹn. Estate yẹn, iná kì í lọ ńbẹ̀ fún 10 minutes. So òun lọ́mọ iye tó ń san fún yẹn. Transformer àìmọye ló gbà fáwọn ará àdúgbò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lórí line, direct line rẹ̀ yẹn. Bàbá, ẹni tí ó bá forí tì dópin lágbàlá, ẹ ti ṣe díẹ̀ ń bẹ báyìí, ẹ bá wa ṣe parí, ẹ bá wa yọ̀ǹda owó tí wọ́n fáìní ìjọba àpapọ̀ fún Sunday pé àkílẹ̀ ni yìí ṣe, só pààyàn ni kò pààyàn, só fẹ́ gbàjọba lọ́wọ́ yín ni kò fẹ́ gbàjọba lọ́wọ́ yín wá, só ń kàdà kó bọ̀n káàkiri ni kò kàdà kó bọ̀n káàkiri. Ìyàlẹ́ fi jọmọ ọlọ́mọ. Mo wà ń bẹ̀ ǹjọ́ tí adájọ́ yẹn give judgement yẹn. Mo wà ń bẹ̀ ní high court, mo wà ń bẹ̀ ǹjọ́ yẹn. So mo bẹ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, orí yín ò ní burú o, ẹ̀ ní ṣìṣe. Ẹ̀tún ti eléyìí okùn tẹ́ tó fi eléyìí gbà ọkọjá bẹ́ẹ̀. Gbogbo ìran ọmọ Yorùbá lè ṣe lóore, gbogbo ìran ọmọ Yorùbá. So ẹ̀yin ọmọ kóòtù òjíire, èyí lówó gbogbo àwọn olóṣèlú tí mo mọ̀, ọ̀sẹ̀ tí mo pè tó gbá aago rí o. Àwọn kan tí ẹ wà tí mo pè tí mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wọn, wọn gba owó kan, wọn fẹ́ tọrọ o. Bá fẹ́ tọrọ owó ìwọ̀n lọ Àbújá ni o. Èyí tí bá ti ṣe mistake àti rí tó fojú kàn mí báyìí, òun kò ní sáláì fún mi lówó. Ṣùgbọ́n nítorí pọ̀rọ̀ ni mo fẹ́ bá wọn sọ, a pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, wọn ò gbá aago. Ṣe bí number one ló jẹ́ ilé tí gbáròyé tó bàbá wa Olúbàdàn, bàbá tèmi, ló lọ bá wọn, òun nìkan single handedly ló lọ bá àbúrò ẹ̀, ló lọ bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, táàbúrò sì gbà sí ẹ̀gbọ́n lẹ́nu, torí pé àárín wọn tẹ́lẹ̀ cordiality yẹn kò sí ẹni tó lè mọ̀, kò sẹ́ni tó lè mọ̀ o. So mo wá bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní 2027 yìí. Àwọn gómìnà tá a bá rí i pé wọ́n ṣe dáadáa, ẹ jẹ́ ká pè wọ́n padà, ẹ jẹ́ ká fún wọn ní second time. Tó bá jẹ́ pátá àkọ́kọ́ ló ń ṣe, ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà, tí wọ́n bá ti parí first time, tí wọ́n bá ṣe dáadáa first time, second time yẹn wọ́n máa ń fi kówó wọlé ni. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀ náà, ẹlẹ́dàá wa náà yóò jà, ẹlẹ́dàá wọn jà. Àwọn tí ò ṣe dáadáa tí wọ́n ń wá ẹ̀kejì yẹn, ẹ jẹ́ ká wá àwọn míì. Ẹ wò ó, wọ́n yìí pín ìtàn ajálẹ̀ de lèmọ́mù o. N tí à ń fẹ́, ẹ jẹ́ á máa ra fọwọ́ kan jà fún, ká sì máa fi ọwọ́ kejì jà fún kí ẹ̀mí ọmọ bọ́ lẹ́nu wa. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán bá gbàjọba lọ́wọ́ ẹ̀ sìn, ẹ mọ àwọn tíjọba yẹn fẹ́ padà sọ́dọ̀ wọn o. Gbogbo wa náà la dẹ̀ ti rí tí kálukú ṣe sẹ́yìn. Aṣíwájú ò bá wọn ṣe mínísítà rí náà, kò ṣe vice president, kò ṣe federal commissioner, kò ṣe kankan. Odidi ọdún 8 tí Buhari lò, òun lọ́lọ́run dè lò tó sọ Buhari di president orílẹ̀-èdè. Tẹ́ ẹ bá dẹ̀ wò ibi tí Aṣíwájú lóyà dé, Aṣíwájú ò bá wọn pariwo pé Buhari ti bàjọba jẹ́, wọ́n ti náwó tán, wọ́n ti ṣe. Wọ́n kàn bẹ̀rẹ̀, wọ́n kàn gbé iṣẹ́ yẹn láti lẹ̀, wọ́n sì ń ṣe é lọ náà ni.
Ẹlòmíì orí complain ní ó wádìí sìn. Ẹ wo nǹkan tí aṣíwájú ti ṣe bọ́ sẹ́yìn, ẹ wo tó ti ṣe bọ́ sẹ́yìn, pàápàá jùlọ fáwọn ọmọ kóòtù òjìrè. Bóore bá pẹ́, aṣiwèrè èèyàn ló máa ń gbàgbé o. Èmi ò ní ẹ mọ̀ sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed ti fún mi lówó o. Mo ti rò pé ẹ̀ ní lè sọ yẹn sìn mọ́, torí ẹ ti wò pé ó ti ṣe gbogbo wa lóore. Ẹ̀ ní lè sọ yẹn torí tẹ́ ẹ máa sọ tẹ́lẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ a sì ríran jura wa lọ. Àwa ríran, adẹ̀tún jẹ́ àgbàlagbà. Kì í gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Gbogbo ń tá a bá gbọ́ from a reliable source náà kọ́ la máa sọ sórí internet. Àwa aláṣọ sẹnukù ni wá, a kì í ṣe aláṣọ tán. So èmi tó ń fi àsìkò yìí, mo tó fi ń bẹ àwọn ọmọ kóòtù òjíire, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ ká sùn o. Àwọn tí wọ́n fẹ́ bà tara wọn jẹ́, tí wọ́n fẹ́ balẹ̀ ayé ara wọn jẹ́, tí wọ́n fẹ́ para wọn ni àwọn tí wọ́n ń bá aṣíwájú dù lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àbí ẹ dárúkọ ẹni rere kan nínú wọn? Ẹ dárúkọ ẹni rere kan nínú wọn. Ẹ wá sọ fún mi nínú wọn ẹni tó lè wẹ̀, tó lè yẹ kàìnkàìn. Ẹ tún wá sọ fún mi, àsìkò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí ni wọ́n ń kó àwọn tí wọ́n ti ṣe gómìnà rí, tí wọ́n ti ṣe gbárí, tí wọ́n ti ṣàwórí, tí EFCC gbé wọn lọ kóòtù. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé báyìí ni nǹkan yẹn ti bẹ̀rẹ̀ látẹ̀yìnwá, a ní wà nínú ìṣòro tá a wà ní ọdún yìí lásìkò yìí. Ṣé gbogbo ara ti repo ní 1,700, 1,800 per litre? Ṣé bí epo ọ̀hún ní ò pé 800 mọ́, tó di seven, ẹlòmíì tẹ̀ ń ta 735 nísìn, 735 látòrí 1,800. Kò sì tí ì débi tí ń lọ, yóò máa já lọ ilẹ̀ náà tòró ti di competition. Tá a bá parọ́ ló kù, iná yàtọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin kan ń sabotage mínísítà tó wà lórí ọ̀rọ̀ iná, ṣùgbọ́n Ọlọ́run ń fún un ṣe. Wàláì, ní ọ́fíìsì mi, mo fi Ọlọ́run Lédùmarè ṣẹlẹ́rìí, tí ò bá jẹ́ pé nǹkan kan rọ́lu iná direct láti ibi tí iná ti ń wà, ànínà 22, 23 hours láàrin ọjọ́ kan, láàrin 24 hours, àní between 22, 23. Odidi ọjọ́ 3 míì báyìí, ó lè má ṣẹ́jú rárá. Àwọn tó mọ ọ́fíìsì mọ́ kú mọ́ tí mò ń sọ yìí. Mi ní ìdí àti fi pọ́n ẹnì kankan lé. Mo fi àsìkò yìí, mo fi kan sára sí brọ́dà mi tó mójútó ọ̀rọ̀ iná lọ́wọ́lọ́wọ́. Kì í tiẹ̀ sunlé mọ́, kì í ṣàbújá ló ní every time. Ó dàbẹ̀ pé yín mọ́tò ni máa ń kà sọ́ sí orí ìrìn ní sáà. Ẹ̀ tún wá wo gbogbo tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá. Àwọn ibì kan wà tó jẹ́ pé wọ́n sọ fún wa wípé transformer wọn ó ti due láti bí 25, 30 years ago, tó sì wà bẹ̀rẹ̀. Gbogbo ara nǹkan tó ń kó báyìí náà wà nìyẹn. Tán bá lọ, tán bá kó transformer lọ sí ìlú kan, gbogbo àtàn wà ní Òkè Ògùn. Mo wà lókè Ògùn gbà yẹn, àwọn kọ́ ni mo tẹ̀lé lọ. Mo wà lókè Ògùn gbà yẹn, mo mọ gudugudu méje yàyà mẹ́fà tí brọ́dà mi yẹn ṣe. Ṣùgbọ́n ọ̀tá ni ọ̀tá ẹni èpòdù ọ̀yà ó lọ́ta. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà sí ọpọlọ wa lẹ̀, ẹ jẹ́ ká wo iṣẹ́ tó ṣe, ẹ jẹ́ ká wo iṣẹ́ tí Adélábù ṣe lórí iná yẹn. Ṣé ẹ mọ iye tí bàbá kí náà ń porúkọ ẹ̀, bàbá Ọbásanjọ́ àti Àtìkù, ẹ mọ iye tí wọ́n rún, ẹ mọ iye tí wọ́n rún lórí iná yẹn? Iye tí wọ́n rún lórí iná yẹn, ṣé tá a bá mọ̀mọ́ tí ẹ condemn gbogbo iná tá a ní sìn, Tá a fi owó yẹn sáà lè fi owó yẹn build iná fún gbogbo Nàìjíríà ni. Kí ló wá ṣẹlẹ̀? Ẹlòmíì nínú ilé ẹ̀, ẹlòmíì ò ní lóná lóṣù 3. Tó bá kù àsìkò tí wọ́n fẹ́ wá gba owó, sọmọ pé ọ̀pọ̀lọpọ̀ ní mítà wọ́n sẹ̀ ẹ wo mítà wọ́n tó ń kó mítà ni wọ́n tó ń kó fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ yẹn. Mítà náà ń kó fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ yẹn. Now, ní gbogbo ìgbà yẹn, kò sí mítà, ẹ kàn sáà máa sanwó ni. So wọ́n ti wá mọ̀ wípé ókè o, tó bá ti kú bíi tí máa ń dùn mí nìyẹn, tó bá ti kú bí ọ̀túnla tí wọ́n jáde láti máa béèrè owó tàbí tí wọ́n máa jáná, mo fi Ọlọ́run lédùmarè sẹlẹ́rìí, ẹ lè rí náà 4 hours, 5 hours lò léèdè, ẹ sì lè rò bẹ́yẹn fún 2 or 3 days consecutively. Nígbà tá a wá lè rí 3 hours, 4 hours ló gbà tẹ́ ẹ bá gba owó, kí ló dé tí ẹ kúkú stabilize the 3 hours, 4 hours yẹn, ká mọ̀ pé 3 hours láàfin lóná lè dé owó tí kálukú náà bá fẹ́ ṣe yóò fi sáàrin 3 hours yẹn tó bá fẹ́ fi náà ṣe. Brother mi, dákun torí Ọlọ́run, mo tó fi Ọlọ́run lédùmarè bẹ́ẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Dákun, tó bá wa jára mọ́ sí i. Nàìjíríà pọ̀ ju pé kí nǹkan yẹn kó súré parí ní ọdún 4 lọ. Nàìjíríà pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹni tó kàn ló ti mọ̀ báyìí. Mo wá sí Èkó, ọ̀rọ̀ ẹ̀rù náà yẹn bà mí, torí kí n tó kúrò lẹ́kọ̀ọ́ bíi 14 nǹkan years ago, kí n tó kúrò ní Èkó, ọ̀sẹ̀ 3, oṣù 1, oṣù 2, a lè má rí iná ládùúgbò wa. Èkó ọ̀nà wa ti di gbogbo ẹ̀ẹ́dẹ̀ máa kọjá lọ ní street kan, gbogbo àwọn èèyàn dẹ̀ tán iná lẹ̀ níwájú ilé wọn. Tó Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì, brọ́dà mi, bàbá rẹ̀ ò tẹ́rí, bàbá rẹ̀ ò ní orúkọ ẹ̀gàn lára. Gbogbo nǹkan láyé yìí làwọn ọmọ Yorùbá fi gba ti bàbá yín. So gbogbo ntẹ̀yìn náà wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí á jẹ́ kí àwọn èèyàn gba ti yín gan, àwọn èèyàn máa gba ti yín gan. Àsìkò fẹ́ẹ̀ tó tá a máa dùn yín mọ́ra wa lọ́wọ́, torí bí gbogbo ayé bá mọ̀ pé, gbogbo ayé náà ló mọ̀ pé ẹ contest ní last time, gbogbo wa náà la mọ̀ nǹkan tí ẹ fi wọlé nsìn. Wàláì tàláì sọmọbí láì làṣìláwà, anídìí yín ní Ọ̀yọ́ State, anídìí yín ní Ọ̀yọ́ State. Ọ̀rọ̀ ẹnu kọ́ lè ọ̀rọ̀ èmi ń pè ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní dáadáa fún federal tó lè reflect. Ó dá mi lójú pé tẹ́ ẹ bá ṣe fún Ọ̀yọ́ State, yóò kọjá bá a ṣe ń expect, àti àwọn kọ̀ọ̀kan náà ní àwọn state míì tí wọ́n ṣe dáadáa gan. Ẹnìkan wà tí mo máa ń dárúkọ, mi fi dárúkọ ẹ̀ lẹ́nìí, l'Ógùn State, eré ayé wa ni ẹni tí wọ́n dẹ̀ ń sọ yìí. Láti ìjọ tí mo ti ń wo tí àwọn èèyàn ń ṣe ní empowerment nílẹ̀ Yorùbá o, tí ẹ̀ ọ̀ láfiwé, wàláì kọ̀ láfijọ́, kọ̀ láfiwé, kọ̀ láfijọ́. Ó sì wà ní Federal House of Assembly, senator rẹ̀. Kò ní ìdí pé mò ń bò láṣìírí, Senator Yáyì ni, Senator Yáyì ni. Tó bá ti pé mo gba nǹkan kan lọ́wọ́ Senator Yáyì, mo fi ń sọ tí mò ń sọ yìí, ẹlẹ́dàá gbogbo ẹ̀yin tí mò ń sọ fún, gbogbo ń tó bá yẹ kó ṣe fún mi, kó ṣe fún mi, torí pé Mo fẹ́ fi tèmi kó bá àwọn yòókù nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tí mo rí ni mò ń sọ, kí ẹlẹ́dàá yín kó máa bùkún mi, kọ́lọ́run dẹ̀ bá mi gbá àwọn méjèèjì dìpọ̀, káwá challenge wọn, káwọn tí wọ́n ṣe, káwọn ẹni tí ó sì jura wọn lọ́nà méjèèjì. Bẹ́ẹ̀ náà ni ní àwọn other state, gbogbo governor tó ṣe dáadáa, kódà bó kúrò nínú ẹgbẹ́ rẹ tó lọ nínú ẹgbẹ́ míì, ẹni tẹ́ ẹ bá tún fà kalẹ̀ ń gbé òní wọlé, torí wọ́n ló ṣe godfather wọn títí tọmọ ná gbogbo owó tí ò yẹ kó ná lórí kẹ́ni ó lè wọlé. Ọlọ́run ní fún yín ṣe lọ́tẹ̀ yìí. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Sunday Igboho, bọ́ bá kọjú sí ẹ ta, bọ́ bá kọ̀yìn sí ẹ jálọ́fà, tó bá kù wọ nìkan, tèrò ara rẹ pa. Gbogbo ọgbọ́n tó fi gbọ́n, tó gbọ́n, tó fi kọ́ ilé yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ tó ró gẹ́gẹ́gẹ́, kò tó ìta tó fi sun bẹ̀lá sùn falala o. Gbogbo ilé multi-billion naira tó kọ́ tí wọn ò jẹ́ o gbé lórí tó wá dá ẹ padà síbẹ̀ yìí o. Bọ́pọ̀lọ́ bá wẹ omi gbígbóná wò tí ò bá kú, tó bá dénú omi tútù, irọ́ wọ̀ ni o. Ojú ò ní tì ọ́ o, àní fojú sunkún ẹ o. Àsìkò tí ń dùn yìí kò ní tán fún ẹ o. Gbogbo àwọn tó wá nífẹ̀ẹ́ rẹ, tínú wọn ń dùn sí àdúrà tí mò ń ṣe, tí wọ́n sì ń sàmì, àsìkò tó bá ń dùn fáwọn náà kò ní tán. Eyín yẹn mi kò ní jù báyìí lọ. Ó kí wù wá pé ojú ò fẹ́ra kù.